كل أحد من المسلمين. أمة الإسلام، فهذا اليوم يوم سرور وبهجة، يوم ندخل فيه السرور على المساكين والفقراء. ومن ذلك أن فرض نبينا صلى الله عليه وسلم زكاة الفطر على كل منا، بل على كبيرنا وصغيرنا وحرنا وعبدنا وذكرنا وأنثانا. وجعله رسول الله صلى الله عليه وسلم طهرة للصائم من اللغو والرفث، وطعمة للمساكين لعلهم يشاركون الأغنياء في السرور والفرح في مثل هذا اليوم. أمتنا، فيا عجبا لهذا الدين، دين عظيم، دين رباني، دين سماوي. لذلك لا بد لنا من امتثال أوامر ربنا سبحانه وتعالى. أمتنا، هذا اليوم يوم نكثر فيه من الصدقة على من دوننا في الرزق، على من دوننا في المعيشة. أمة الإسلام، فديننا دين واحد، وهدفنا واحد، وكتابنا واحد، ورسولنا واحد، وقبلتنا واحدة، فلماذا نتفرق؟ فهذه الأمة أمة رحمة، فربنا سبحانه وتعالى جعلها خير أمم، وقد خلت قبلها أمم متعددة، لكن قال ربنا سبحانه وتعالى إدخالا للسرور على نفوسنا: كنتم خير أمة أخرجت للناس، أمة الإسلام. لكن مع هذا ومع كون هذا الدين عظيما وذا شأن جسيم، مع هذا كان الشيطان حريصا على أن يخرج أحدنا من هذا الدين وهو لا يشعر. لذلك قال ربنا سبحانه وتعالى في قوم يأتون يوم القيامة لكنهم لا يجدون شيئا عند الله. قال الله تعالى: وبدا لهم من الله ما لم يكونوا يحتسبون. حري بنا أمة الإسلام أن نعلم أصول الردة، فهذه رسالتنا الكبرى إلى هذه الأمة في هذه السنة، بل في هذا العيد المبارك، أن نتعرف على جماع الردة وأصولها. لا بد أن نتعرف على هذا. فجماع الردة بل أصولها أربعة: قول وعمل واعتقاد وشك، وسيأتي تفصيل كل من هذا بلغة إن شاء الله تعالى. أقول فلان تسوى المسلمين أتنطر على كين كلام جرى النبي صلى الله عليه وسلم أن ترى هاتي بما جاك فمقوا الله بني سالكون كان النبي وبني سالكون لا أتي أولي أتي صحابة رẹ̀ dákun kí àwa náà pẹ̀lú àwọn tọ́kẹ̀ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Jàmáà àmàdùgbọ́dọ̀ Ọlọ́run ọba abẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú àánú rẹ̀, àtúparí rẹ̀ náà pẹ̀lú àánú rẹ̀, àti lọ́wọ́ lọ́wọ́ wọn ò ti gbé wa lọ́nà sàárè, àti lórí bẹ́ẹ̀dì àárẹ̀. Ọlọ́run ọba dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ o. Bákan náà nínú àánú rẹ̀ ó tún ṣe ọjọ́ òní ní ọjọ́ wẹ̀jẹ wẹ̀mu. Tòótọ́ ni ó ń ṣe Ọlọ́run ọba ló ṣe wá lójú lọ́yìn pé ká tún gbìyànjú ká gba mẹ́fà nínú oṣù tá a wà yìí, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ èèwọ̀ ni kéèyàn gbààwẹ̀ fún ọba adẹ́dà ní ọjọ́ òní. Ọjọ́ òní ọjọ́ wẹ̀jẹwẹ̀mu ni ẹnìkan kò gbọ́dọ̀ gbààwẹ̀, kódà kọ́sọ̀ pé òun fi ń súnmọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ò ní gbà lọ́wọ́ rẹ̀, kò sì ní fi ojú dáadáa wò nítorí pé ó tún fẹ́ parẹ̀ sọ́lọ́run lọ́rùn. Allah subhanahu wa ta'ala sọ wípé ẹ̀sìn òun ṣe ní ẹ̀sìn ìrọ̀rùn, ó sì fi nira síbẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ òní ọjọ́ tá a máa ń pọ̀ ní sàárà ni fẹ́ni tí ò tó wa. Ọjọ́ òní ọjọ́ tá a tètè yọ zàkẹ́ ẹni ká tó máa bọ̀ ní ìdì ni. Ọjọ́ òní ọjọ́ ọ̀dùnnú ni fúnlé wa, fúnta wa, fọ́rẹ́ wa, fẹ́bí wa. Jàmáà àtàrà ti rántí eléyìí, a máa mọ̀ wípé Allah subhanahu wa ta'ala ọba tó bá ní fi ìkẹ́ tó pọ̀ lónìí. Bákan náà jàmáà, Ìsìláàmù ẹ̀sìn ńlá ni, kò sí ẹ̀sìn míì tọ́lọ́wọ́ bọ́ pọ̀ lọ́nà kankan níjọba ìkíámà ju ẹ̀sìn náà lọ. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, Shaitan haris ó jẹ́ ń tó sojú kòkòrò bóòlà àti nírẹ́sì náà mọ̀ dọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà pípọ̀. Nítorí èyí ló fi jẹ́ pé tá a bá wà àwùjọ wa lónìí, nǹkan ti fọ́jú pọ̀. Àwọn èèyàn tí wọ́n fẹ́ kó wa jẹ̀bi wájú Ọlọ́run, wọ́n máa sọ wípé àáfàá súnà tí ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn sóun lọ dáná ni, Sóò lọ́dálì kìámà ni? Irọ́ ni, ète ni. Àfáà súnà kankan ọ̀sọ́pẹ́ nìkan wọ̀ná kọ̀ọ̀pá nìkan wà lìjẹ̀ náà. Wọ́n ń ṣàlàyé ẹ̀ńbàṣe báyìí kò ní lójú rí Ọlọ́run, ẹ̀ńbàṣe báyìí yóò ju rí Ọlọ́run. Ebi tábì wá sí náà lọ salawatu rabbi wa salamu alayhi. Tí wọ́n bá ti wá mọ̀rọ̀ lọ bí àwọn nǹkan tó jẹ́ pé ọgbà ìfarabalẹ̀ nínú ẹ̀sìn wa tá a gbọ́dọ̀ kọlù, wọ́n máa wá dàrú mọ́yàn lójú. Jàmáà, èyí lè jẹ́ mùsùlùmí fọlọ́wọn ọba ní mùsùlùmí gidi tó dáa, tó sì ń jẹ́ ní ìyọ̀nù sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, tí ó sì yẹ gẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ tí ó di kèfèrí. Kí ni àwọn nǹkan tí máa ń mú yàn kó nínú Islam lẹ́yìn tó ti wà ní Islam tẹ́lẹ̀? Àwọn mímọ̀ wọ́n wo sàkún gbogbo ń tọ́wá lórí eléyìí nínú àyàtì àti nínú àdìrán sàlám, wọ́n wá rí wípé jìmáwò rídà wà usuluha arba'atun, nǹkan tí máa ń mú yàn kó nínú ẹ̀sìn, kódà ó tún lè jẹ́ pé táàmù téèyàn kó ń bẹ̀ gan èèyàn rẹ́rìn tí ó rẹ́rìn kó nínú Ìsìlámù, àìmọye ájì ló ti ṣe kò ní ìtumọ̀ mọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, ó ti bàjẹ́. Àìmọye àwẹ̀ lọ́gbà, ó ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ló ti ṣe tó ti ṣe kí ni o tó bá tí ó mà. Nǹkan àkọ́kọ́ ó ní kọ́ọ̀lù, ọ̀rọ̀ ẹnu lè múyàn kó nù ẹ̀sìn Ọlọ́run ọba, kéèyàn ọlọ́rẹ̀ máa sọ tí ọ̀dà nípa ẹ̀sìn Ọlọ́run ọba. Yálà èèyàn ń fi Ìsìláàmù ṣe yẹ̀yẹ́ ni, àbẹ́yàn ń fọlọ́run ọba ṣe yẹ̀yẹ́ ni, àbẹ́yàn ń fi ànábì ṣe yẹ̀yẹ́ ni, àbí nǹkan kan nú ẹ̀sìn lè fi ṣe yẹ̀yẹ́. Kódà kéèyàn máa ṣe nǹkan ọ̀hún, ó ń tọ̀hún, ó ti kó nù ẹ̀sìn Ọlọ́run. Allah subhanahu wa ta'ala kódà kó sọ wípé òun sáwàdà ni. Ọlọ́run ní kul abillah wa ayati wa rasulihi kuntum tastahzi'un. Ibi wọn bá ti ń sọ eléyìí, ẹ ti ń bá wọn gbọ́ náà, òun náà ó tún kú wàhálà náà, torí pé Ọlọ́run ọba níjọ́ náà lọ́hùn ó dájọ́ pọ̀ lórí gbogbo wọn ni. Nǹkan kejì òun ni amalu, kéèyàn máa ṣiṣẹ́ tó jẹ́ pé wọn gbọ́dọ̀ sí fẹ́lòmíì àfọlọ́run ọba adẹ́dà, kéèyàn lọ rè máa forí balẹ̀ fáàfáà rẹ̀, máa forí balẹ̀ fún ṣéwù kan. Gbogbo àwọn eléyìí ó jẹ́ nǹkan tí ò sí inú ẹ̀sìn wa. Iṣẹ́ ni kéèyàn ò mú ẹran kó lóun pa fóògùn, òun pẹ̀lú fún nǹkan kan, eléyìí kò sí inú ẹ̀sìn wa. Bákan náà ẹlẹ́ẹ̀kẹta ó ní ìtìkọ́ọ̀d, kọ̀sọ́ọ̀ta, kò sì wí fẹ́ni kankan kí ni tí ń ṣe. Ó dàbí ọ̀kẹ́ pé sọ̀rọ̀ nìkan ni wọ́n ń kọ̀ǹtró ayé ń bẹ́lẹ́mì rẹ̀ pé sọ̀rọ̀ nìkan ní ń pààyàn. Gbogbo àwọn nǹkan yìí in tó lè múyàn kúrò ní ẹ̀sìn Ọlọ́run ni subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ní ṣákù, kí wọ́n máa ṣe èméjì sí nǹkan tí Ọlọ́run bá ti ṣàlàyé fún wa látẹnu anáàlú sọ̀rọ̀ sọ́lá, kọ́ra kọ̀ mọ́ sọ́ọ́ta, kí wọ́n máa ṣe èméjì pé sọ́nà ọba ní pààyàn àbó nìkan ní ẹran gbogbo ayé ṣe. Nǹkan mẹ́rin yìí ká jìnnà sí dáadáa, òun náà ní ìpìlẹ̀ tí àwọn nǹkan yòókù tí wọ́n fọ́n bóde látàbẹ́ rẹ̀. Ó ń kálukú wa káwọ ẹ̀sìn wa káṣí wọn lábẹ́ ìpàdé Allah subhanahu wa ta'ala. Ọlọ́ba ń bí ọ àtàwọn àtẹ̀yìn méjì àti síláyé o, méjì àti síláyé kẹ̀mọ́ ibi ilé àrùpá ti bẹ̀rù wa níwájú ọlọ́ọ̀ba. Mọ́sáàjì àbámẹ́ bí haqqi la hawla wala quwwata illa billah.
Ọlọ́run àmàlẹ́kẹ́ọ́lá kó mọ̀sẹ̀ ayé ti ọdún yìí ní òkú fún wa.